Ó ń jọ pé àwọn eégún yìí wọ́n fẹ́ máa ṣeré kọ̀ọ̀kan rèé o. Mò ń gbọ́ Ayélabọ́lá, ìṣẹ́jú 5. Ayélabọ́lá onídìí òrèǹbètè, ó bẹ̀bẹ̀ sọ́kọ àwọn ṣàrà ẹ̀rọ ṣàrà bó ṣe ń ṣèdí níwájú Ayélabọ́lá. Ayélabọ́lá ló fẹ́ ṣeré fún wa báyìí níbi ìlàdùn ọdún eégún táwa nílùú ọba nípòrò.
Ó máa wọlé o, ó ti kọjá ìṣẹ́jú 5. Ó máa wọlé o, ó ti kọjá ìṣẹ́jú 5.
Aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ṣé àwọn bí Ayélabọ́lá bó ṣe ń yí aṣọ? Ayélabọ́lá bó ṣe ń yí iṣọ lọ bẹ́ẹ̀ là ń gbọ́ ó tó ó tó, wọn ní "Ah, má ṣeré ìtàn, eégún sì pọ̀ tó má ṣeré lénìí." Ayélabọ́lá ní ẹ fọkànbalẹ̀, ẹ jẹ́ ń ṣe tọ̀dọ̀ mi ná. Lẹ́yìn tí Ayélabọ́lá ṣeré tó wọlé, eégún mi ló jáde yìí o.
Ó ti tó, ó ti tó, tọ̀ ṣe é fún ọ, ó ti tó, bí ló ṣe ti tó, ó ti tó, ó tó, ó tó, owó ní kókó.
Ah, aṣọ yìí ti bẹ̀rẹ̀. Owó ní kókó, òun ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tó ti jó bàtà lóníranran.
Ó ti bẹ̀ sí í ṣọ́. Onídùbúlẹ̀ ló ń yí yìí o.
Ó tó, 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 tó. Owó ní kókó. Ẹjọ́ owó ní kókó.
Lẹ́yìn tí Owónikókó ṣeré tó lọ, eégún mi ti dé o. Aṣọ yìí ti bẹ̀rẹ̀.
Ẹyẹ bá, ó ti tó, ó tó, ó tó, ó tó. Ẹyẹ bá, ẹyẹ bá, eégún aláràn láti ìlú Ọjọ́ta. Ó tó, ó tó. Ẹyẹ bá. Ẹyẹ bá, eégún ọmọ rẹ ni mi ó sì. Ẹ jókòó, ẹ má tọkùn, ẹ jókòó. Eégún aláràn láti ìlú Ọjọ́ta. Eégún aláràn, aláràn Ọjọ́ta. Aláràn ìlú Ọbaníkòrò. Ó jẹ́ aláràn ní Ọbaníkòrò, ó jẹ́ lọ́jọ́ta.
Ṣé ń wo àrà oríṣiríṣi tí eégún yìí tó fi ń yí aṣọ? Eré ń bẹ lénìí, àṣejù òru ní ìjà alágbọ́dọ̀ jà. Ìlú ọba ní Kòró la wà níbi tá a ti ń ṣe ìlàdún.
Ẹni tó bá mọ̀wẹ̀ kó ká lọ lásìkò eré yìí. Owó la ní lórí nìkan, owó la ní ló fẹ́ ṣe rí àwo. Owó la ní là á ṣògùn, èèyàn tí ó bá lówó lọ́wọ́ olúwa rẹ̀ ò ní ṣògùn. Owó la ní máa pọ̀ níta gbangba. Ayẹyẹ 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 ọmọ ayé. Ìrìyà kọ́kọ́ ní máa wẹ̀kùn ẹ̀mí. Ayé lọ́wọ́ lóde ilé yegele yóò gbé fún. Owó la ní máa bọ̀ níta gbangba. Owó la ní là á sọ ògo. Èèyàn tí ó lówó lọ́wọ́ olúwa rẹ̀ ò ní ṣògo. Ìṣẹ̀ṣe ìwúdà. Ilé ìwé ìdíwúrẹ́. Ìwọ̀n má bàbá lọ, bàbá ò máa wọ̀. Owó la ní àsìkò náà tó. Àyè bá Jésù lókun ilẹ̀ ẹ̀ṣú. Ọlọ́pọ̀lọpọ̀ ni wọ́n bá ká. Bàbá bá lọ nílé oríkọ́lá ìyàwó wọlé ní ìkáwọn ọ̀yọ́. Ọmọ rẹ̀ bá lè lọ́wọ́ ní ọba ṣe.
Wọ́n nígbà oníkálukú ló ṣàǹfẹ́ gbọ̀n ló. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ọba ní Kòró ló ń fún gbogbo àwọn eégún lówó. Wọ́n ní dúró, Baálẹ̀ Waheed Gbàdámọ́sí olóńnà fẹ́ẹ́gún báyìí.
Ọmọ kúrú aládùn ọkọ̀ jáde kò sẹ́ni mo máa ṣe lọ wọ́n sì lọ́sẹ̀ méjèèjì ọmọ tó ṣe lọ́dún òṣèré fún balẹ̀balẹ̀ erékù àrẹ̀lẹ̀ aládì ẹ̀fọ́ lọ́dún ẹgbẹ́ kìlọ̀ ìyẹn lójú ìdáná ọ̀rọ̀ adé ìgbésù.
Gbẹ́bọjó. Àyọ̀ká o, ọmọ ìbílẹ̀ Ọ̀jẹ̀. Eégún lẹ̀ ń wò yẹn. Wọ́n ní Olúgbẹ́bọjó ó tó gẹ́, èyí tó ṣe iná ló ń jó òun. Èmi ti yẹ́ ná, tẹlẹ́gbọ̀n ló kù. Eégún Gbàdàmọ́sí, arégún má jẹun. Owólání eré ṣẹ̀ṣẹ̀ kàn báyìí. Àyọ̀ká òun ló ṣeré tán. Owólání ló kàn.
Lẹ́yìn tí Owólabí ṣeré tó lọ, lábo léré kàn báyìí.
Ọ̀dọ́mọdé òbí pẹ́ lóko làkàlà àbí ọjọ́ gbogbo alẹ́ lọ. Ayélujára máa múra lẹ̀. Owólabí ó ti lọ lọ́bù alẹ́lẹ́lẹ́ òkúkú lọ́bù ìṣeré lọ́wọ́.
Lábo ènìyẹ gbogbo eégún tó ṣeré lọ́ba ní kòró lénìí, gbogbo wọn lè níyẹ wọ́n ṣeré, kódà ayé gbọ́ ọ̀run mọ̀. Ọ̀yádolú Ọ̀kàrà àní Ìlọ́jẹ̀ eégún lẹ́wọ̀n ẹ̀. Ọ̀dí òkè ọ̀dàn yàfẹ́ eégún, eégún òjọ gẹ̀lẹ̀dẹ́, ẹ ṣáà máa yàfẹ́ eégún. Bí Ọ̀yádolú bó ṣe ń ṣeré lọ́wọ́ bí ìlàdùn ọdún eégún ti ìlú ọba ní Kòró la wà. Fáǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa, gbogbo fọ́nrán fídíò báyìí ó wà ní CD, bákan náà ó wà lórí YouTube. Ẹ subscribe kẹ́ ẹ máa ríran wò Lutas TVC. Ẹ ṣé o.
Kò sí àkókò mọ́ alẹ́ ló ti lẹ́. Àwọn eléré wa tó ní pariwo. Àrùn dèjì pọ́pọ́pọ́.
Eré yá, Ọ̀yá tún jó ń rèdí. Eré ń bẹ lénìí. Àṣejù òru ni ayélujára ìdírí ọgbọ̀n mo rí ẹ ń bẹ̀ Tajudeen. Ọ̀yádolú world best champion, ẹ̀rí bá yín pé